Ẹ kú dédé ìwòyí, orúkọ tèmi ni Yomi Shokoya Èkó. Orin kan ló tẹ̀ wá sí mi lọ́kàn. Abanijẹ́ ènìyàn tó ń rò wá kiri. Ǹjọ́ tẹ bá dẹ́kun àti banijẹ́ la ó bá yín jẹ́ o. Ẹ má bá wa jẹ́ o. Ẹni rere kì í bẹ́ni rere jẹ́. Ah, orin kan wá sí mi lọ́kàn ni. Because some people, they are full of spreading lies, rumors about you. But ẹni tí Ọlọ́run bá ṣe tiẹ̀, kò sí ẹni tó lè kọjú ìjà sí. Mo dẹ̀ tún wá rántí Psalm 23:5. Ó ní òun á tẹ́ tábìlì oúnjẹ sílẹ̀ ní ojú àwọn ọ̀tá wa. Whatever anybody knows how to do, continue to do it. Tó jẹ́ pé rere ló máa ń lo mọ̀ ṣe, máa ṣe. Bó dẹ̀ jẹ́ ká ni, máa ṣe níṣó. Kò sí ìdájọ́ kan lọ́run, ayé yìí ló wà. Kò sí ẹni tó lọ sọ́run rí tó dé tó ní bí ọ̀run ṣe rí rè. So whatever you know how to do, continue to do it. The only sad thing ni pé after everything that is happening surrounding us, ṣé poverty ni àbí àìróúnjẹ jẹ ní Nàìjíríà? Ibí yìí, a lot of nǹkan ló ń ṣẹlẹ̀ tá à ń gbọ́. Ọlọ́run má jẹ́ ká burú ṣẹlẹ̀ sí wa. But nǹkan tó kálukú bá mọ̀ kó máa ṣe. Ah, kò sí àṣegbé o, àṣepamọ́ ló wà. And whatever we sow, we shall reap it. Because some people, they are full of SHIT. Wọ́n ń fool ara wọn, rò pé àwọn ń fool èèyàn. Ẹ máa bá èèyàn jẹ́, ẹ jókòó bàjẹ́, ẹ gather ara yín, ẹ̀yin tẹ́ dẹ̀ gather ara yín yẹn náà, ẹ like ara yín. Tí kan nínú yín bá dìde náà, ẹ tún sọ̀rọ̀ ẹ̀ láìda. Mi mọ̀ bí ó ṣe ń sú àwọn èèyàn. And a lot of them wọ́n ní ọmọ, ẹ bímọ sílẹ̀. Ẹ ronú bí ayé yín ṣe máa dá, bí táwọn ọmọ yín ṣe máa dá. Ẹ máa jókòó, ẹ máa gossip. Nǹkan tó lè pay yín, nǹkan tó mú owó wá fún yín, ẹ máa ṣe lọ. Apá yín á ká. Nǹkan tí mo kàn fẹ́ sọ nìyẹn. Bóyá ká ṣe dáadáa. Kì í ṣe nítorí òní yìí o, ó lè jẹ́ nítorí ọ̀la ni. Torí pé a máa fà wọ́n mọ́lẹ̀. Even tí èèyàn bá ti ẹ̀ fọ́ mọ́lẹ̀, do something tó mọ̀ pé inú Ọlọ́run dùn sí. Stop láti máa fi tẹnu ba tọmọlàkejì yín jẹ́. Stop láti jókòó sídìí àbòsí. Stop láti máa instigate ìjà. O ò rí lágbájá, wo bó ṣe wù ẹ́, kò kí ẹ dáadáa. Torí mo rántí party kan tí mo lọ, lady yẹn, she's in her 40s. Tó bá rí mi ní party ní òní, á kí mi, next week kò ní kí mi, màá máa wò. And I've said hi to her several times. So ọjọ́ tá a wá lọ sí party yẹn, ó kí mi. Ẹni tá wá jọ wà níbẹ̀ ni pé, "Ah, but why tí mo fi dá lóhùn?" Mo ní why tí mi ní fi dá lóhùn. Ó kí mi now, but kò kí mi last time. Mo ní kí nìyẹn ṣe pẹ̀lú mi. She's nothing to me. Mi tí ẹ̀ rántí ẹ̀ tí n bá ti kúrò ní party yẹn. She's not important to me. Tó bá kí mi, màá dá lóhùn. And I don't mind saying hi to her, but ẹni tó bá fẹ́ ṣe hi sí ojú yín á di, ojú yín á kọ ojú síra yín. Kì í ṣe pé mo máa fẹ́ sọ hi sí ẹ, so mo máa gbójú sá. I'm not going to say anything to you. I will walk away. But if you say hi to me, I will say hi to you. I have a lot of people tó jẹ́ pé tó bá rí mi, I know I will say hi to them. Èmi ni máa fọwọ́ tọ́ wọn léjìká. Wọ́n dẹ̀ máa rẹ́rìn-ín, wọ́n á smile. Kì í ṣe àwọn tó jẹ́ pé tẹ bá rí, ó máa dẹ̀ bẹ́ẹ̀ ni pé something step on their toes. Maybe they are in agony or inú ń bí wọn. No, I'm not going to say hi to you. I always watch people's body language. Tí n bá rí ẹ bẹ́ẹ̀ ni pé ò fẹ́ sọ hi sí mi, I won't bother you. I will walk away. But ọjọ́ tó bá dẹ̀ fẹ́, tó rẹ́rìn-ín, tójú ẹ look inviting, I will say hi to you. Kò sí nǹkan kan tó ní ṣe pẹ̀lú èèyàn. But don't be instigator of fights. Ẹ má máa rántí, kí ẹ máa rán èèyàn létí pé lágbájá ṣe báyìí fún ẹ, tàmẹ̀dù ṣe báyìí fún ẹ. Ẹ check ara yín. Because if you are happy, you want other people to be happy. A lot of people tó jẹ́ pé wọ́n máa instigate ìjà, tẹ́ bá lọ wò deep down, they are not happy. Bí ọ̀rọ̀ àwọn olóyìnbo, wọ́n ní misery loves company. They are miserable people. They are lonely people. They are sad people. They are horrible people. They are evil people. They don't have conscience. And it's so sad. Because sometimes, Tí n bá lọ sọ́dọ̀ àwọn patients mi, they will tell you, "Ah, Yomi o, something is wrong with me. I'm taking this medication." Even lára iṣẹ́ wa ní láti reconcile medication wọn. Tí n bá lọ sílé ẹni 10, at least eight ń lo psychological medication. Some people, they need to be placed on psychological medication. And some people, they are placed on it, but wọn kì í lò. Wọ́n ṣì wà in denial. But ó yẹ ká máa check ara wa pé nǹkan tí mò ń ṣe, ṣó dùn sí inú Ọlọ́run. Ká má máa purọ́ mọ́yàn. Bó bá ṣe rí ni ká ṣe sọ. A má fi kún, ká má yọ kúrò. But ẹ jáwọ́ nínú ìkà ṣíṣe. Ẹ jáwọ́ nínú ìkà ṣíṣe. Because to be devilish it's like a cancer. Ó máa máa eat yàn ní bitterness, kẹ́ni má ní, jealousness, enviness. Ó mà ṣe o. Ọ̀rọ̀ mi náà nìyẹn lónìí. But ẹ jáwọ́ nínú ìkà. Ẹ ṣe dáadáa. Things are happening around us. Tó jẹ́ pé ìgbà míì máa jókòó báyìí, máa ní, "Ah, ilé ayé is unpredictable." There's a thin line between death and life. Tó jẹ́ pé a lè wo ọjọ́ iwájú wa ni. A lot of people wọ́n á ṣe dáadáa. Tó bá wà sane láti rò pé nǹkan táwọn ṣe ò dáa. Ọlọ́run máa mú gbogbo wa. A ní bọ́jọ́ lọ́jọ́ lọ. Peace out. Ire o.